Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo mọ̀ fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan kan tí mo rí lórí TikTok kan tó ní actress kan ní Nàìjíríà. Ó sọ, mi ò mọ̀ bóyá ó sọ, bóyá kò sọ. Kọ́lọ́run má pè wá jẹ́rìí nǹkan tí kò ṣojú wa. Wọ́n ní tí ọmọbìnrin bá ti pé 35, 35 years old, pé kó kàn bímọ fún ẹni ọkùnrin tó bá rí. Onítọ̀hún òkè orí Facebook, onítọ̀hún yẹn gbé sórí Facebook, ó ní kí làwa feel nípa ẹ̀. So mo á ní pé ọ̀rọ̀ tí onítọ̀hún yẹn sọ, èmi ò rò pé ó right. Because 35 years old is not a cut-off age láti bímọ or má bímọ. Number one. Ọlọ́run má mú wa, Ọlọ́run ló ń ṣọmọ. Àwọn kan ti wà nígbéyàwó for donkey years, wọn ò tí ì bímọ, wọ́n dẹ̀ ṣì ń fẹ́ra wọn. I know some couple, Yorùbá ni wọ́n, wọ́n ti fẹ́ra wọn tipẹ́, ìyàwó ò bímọ, kò bímọ, wọ́n dẹ̀ ṣì ń fẹ́ra wọn. Èèyàn kò lè bímọ fún anybody, you can't. Èèyàn fẹ́ wàhálà ni. Èèyàn láti bímọ fún ẹni tó jẹ́ pé ó máa fìyàn lọ́kàn balẹ̀. So tó bá bó ṣe bí wọ́n ṣe sọ yẹn pé kó kàn bímọ fún anybody. So tó bá yẹ pé married man náà ló kẹnu sí ẹ, kó bímọ fún. Ṣé married man yẹn ó máa gbọmọ yẹn lọ́wọ́ yàn? Financially, emotionally, physically, will that man be there for you and your child? Then genetics, a lot of people táwọn parents wọn bá ní schizophrenic, ó likely kíyàn ní. So tó bá yẹ pé ó kàn pàdé ọkùnrin kan sí tó yẹ pé ọ̀mùtí ni, tó ń purọ́ fún, kó bímọ fún. Àwọn ọ̀rọ̀ míì wá ó yẹ ká máa jẹ́ lẹ́nu, ṣé ó dùn àbí kò dùn ká tó máa sọ síta. Because mentality a lot of people Nigeria ni wọ́n máa equate ọmọ bíbí àbí marriage pẹ̀lú happiness. No. Èèyàn bímọ, èèyàn sọ pé èèyàn máa wà happy. Ẹni ọmọ sí ló bímọ. Kọ́lọ́run fún wa lọ́mọ tó máa náání wa, tó máa fẹ́ràn wa. Ká má bí ọ̀dájú ọmọ, ọmọ aláàánú ni kọ́lọ́run fún wa. Àwọn kan ò bímọ, but they living good. Ọmọ ò equate happiness o. Àìmọye èèyàn tó bímọ nílùú yìí. Lady kan, Oprah Winfrey lòún jẹ́, kò ṣáà bímọ. Kì í pé kò bímọ rí, ó bímọ when she was 14 years old, ọmọ yẹn kú, kò bímọ. But she's doing a lot for a lot of people. Nàìjíríà ni mo ti mọ̀ pé tó bá bímọ, bẹ́ẹ̀ pé o ṣí ilé ayé wa ni. Torí ẹ̀ la ṣe rí a lot of mistake sí tọkàn máa tì ẹ́. Àwọn ẹgbẹ́ tí ń bímọ, wọ́n náà lọ bímọ. A kàn lọ bímọ fún olórí burúkú èèyàn kan. Pardon my language. Èèyàn láti bímọ fún ẹ tó yẹ pé orí ẹ̀ pé ó lè má ní owó rẹpẹtẹ, but tó máa fẹ́ lọ́kàn balẹ̀. Wà á ti rí traces èèyàn ń sìn pé wọ́n ní ojú tó bá máa báyàn kalẹ̀ kì í ṣe òwúrọ̀ ṣe pin. Bẹ́ẹ̀ pé kò ní future, so wàá kàn lọ bímọ fún un. Because I don't understand that language, where it's coming from, the words. Kí wọ́n kàn bímọ fún anybody. Ọmọ bíbí is not a joke. Ọmọ bíbí is not a joke because you have to put in input and output lọmọ bíbí. You have to do in, then output ni pé bọ́mọ yẹn ṣe máa dà. Wàá ṣe part ẹ. Ṣé jíjí láàárọ̀ kù láàárín òru tó máa pàṣẹ fún, ó máa ṣe yín, ó máa gbé lọ sí hospital, tó bá bẹ̀rẹ̀ sí school, ó máa ra uniform, sanwó school, ẹlòmíì private school ló máa fọmọ sí, oúnjẹ ńkọ́, medical ńkọ́, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. So wàá kàn bímọ fún anybody. Ọ̀rọ̀ yẹn kò bọ́ sí rárá tó èmi o personally. You can't just have a child for just anybody nítorí mo fẹ́ bímọ. If you lay down with a dog, you wake up with fleas. Àwọn òyìnbó ló sọ. O lè bímọ sí kó mọ̀ pé èèyàn mentally is not there, is unstable. Torí mo desperate nsìn, torí àwọn parents mi fẹ́ kí n bímọ, màá kàn dé lọ gàdí mi fún ara fún mi lóyún. Tó bá fún mi lóyún, Tó bá yẹ pé ó tẹ̀ sọ pé òun ò fọmọ, ṣé màá tẹ̀ tọ́jú ọmọ mi? What about tọmọ yẹn náà bá tún lọ dàbí irú bàbá yẹn ńkọ́? But a lot of things are genetics. It's not compulsory, but sometimes ó wà nínú medical. Táwọn parents wọn bá ní nǹkan gbà míì, ó likely káwa náà ní. Kì í ṣe pó pọn dandan, but ó likely. Torí ẹ̀, tá a bá lọ sọ́dọ̀ doctor, wọ́n á béèrè family history wa. Very, very likely. Ọlọ́run má mú wa o. Ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó. Don't be too desperate to have a child for anybody. Tread well, because o lè tẹsẹ̀ bomi ń sìn kó wá máa nípò tútù. Ó láti wo ẹni tó fẹ́ bímọ fún. Kì í ṣe pé kó rich, but ṣó ní future? Ṣé kì í ṣe ẹni tó yẹ kó máa gbẹ̀mí ẹ ló fẹ́ bímọ fún, tó abusive? Because me understand, how can you just have a child? Bẹ́ẹ̀ pé ṣé obìnrin is just for reproduction? Because I don't understand. Àwọn náà lọ máa sọ ilé ọkọ, ilé ẹ̀kọ́ ní bẹ́ẹ̀ ni pé wọn kọ́yàn kíyàn tó kúrò nílé. Going into something, ó láti la ojú ìta, wàá tún la ojú inú ẹ ni. Ẹ̀rọ yẹ kí wọ́n lọ sílé yà, wàá kàn lọ bímọ. Àwọn ọkùnrin míì, ọmọ bíi méje lọ níbẹ̀ pẹ̀lú obìnrin méje. Táwọn yẹn bá ti lóyún, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n bá tiwọn lọ ní. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n máa lọ lóyún fún? Because I think she should, ẹni tó sọ̀rọ̀, she should sit down now and think about it. No, you can't just have a child for anybody because I'm 35. Àìmọye àwọn ọmọ 35 sí wọn ti ronú marriage. They are building their future. But a lot of things tó ń dàgbéyàwó rú ni finances. Ẹ lówó ń ṣe lọ bímọ, ẹ wá máa kanra mọ́ra yín nílé, ẹ máa nọra yín. Àìmọye àwọn ọmọ tó wà ní marriage sí tó yẹ pé they are not happy, bóyá nítorí pé àwọn parents sọ pé ẹ lọ bímọ, ẹ lọ marry. Now they are in that marriage, they are stuck, wọn ò lè sọ fún yàn. They are frustrated, they are depressed. Ṣé irú life yẹn ni wọ́n fẹ́ fáwọn ọmọ yàn? Ẹ yẹ ká máa bá àwọn ọmọ sọ, àwọn ọmọ wa sọ, wọ́n láti ní value. Ọkùnrin kọ́ ló máa make wọn. Kò sí nǹkan tọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. Wọ́n á lọ́kọ, but don't let us push them to something that they know they are not ready for. Torí pé ẹgbẹ́ wọn sì ó ti bímọ 30 something, ìwọ náà lọ bímọ. Ọmọ tó yẹ pé wọ́n tún máa gbé wá bólúwẹ̀. Àìmọye àwọn ọmọ tó ti drop àwọn ọmọ wọn off for the grandmother, wọ́n ti bá tiwọn lọ. Wọ́n mo mọ̀ kan, ó láwọn jí tí wọ́n kanlẹ̀kùn, ó ní kí àwọn tó ṣílẹ̀kùn, ó ti kó sínú mọ́tò, ti lọ. Àwọn ló ń tọ́jú ọmọ yẹn ń sìn. Ó ní because òun ò tí ì ready láti bímọ. Ẹni tó bímọ fún yẹn náà lòun ò tí ì ready. What are we talking about? Ó yẹ ká máa sọ̀rọ̀ pẹ̀lú orí pípé, because you are in a position, maybe that thing happens to you. Don't let generalization ò dáa. Àìmọye àwọn ọmọ wa náà tó yẹ pé in vitro ló ń ṣe, wọ́n máa lọ ra sperm ni wọ́n máa bímọ. Wọn láwọn ò fọkọ. What are we talking about? Kan tó bá wo lókàlùkù, but don't use general word pé tó bá ti 35, kò kàn lọ lóyún fún anybody, kò bímọ. Gbàyè ìṣe pé olúwẹ̀ illiterate, bẹ́ẹ̀ pé èèyàn ò ní ọpọlọ. Ẹ ká máa wo ohun tá a máa sọ. Ọlọ́run ò ní mú gbogbo wa o. God's time is the best. Ọlọ́run á ṣe tó dáa fún lókàlùkù. Peace out, ire o.